Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àrí fọ́tò àtàkùrọ̀ ẹ̀hẹ́n àti rí. Ṣẹlẹ̀ yìí mùsùlùmí ń gbà mí ẹ̀sìn à ń pa mí lẹ́rìn ẹ̀ ń pa mí lẹ́rìn. Àtàkóró rè yẹ àtàkóró babaláwo mò ń sọ. N fẹ́ gbé fọ́tò ẹ̀ síta ni o. Mò ń bọ̀ o. Yẹ àtàkóró rè àtàkóró. Gbogbo ilẹ̀ mọ àtàkóró. Àtàkóró tó ní àtàkóró babaláwo tó máa sọ pé jìnnìjìnnì bá ń mú, jìnnìjìnnì bá ń bò ó, jìnnìjìnnì bá ń mú, jìnnìjìnnì bá ń bò ó. Ṣé mọ̀ pé ó máa ń mólè lórí social media? Bóyá téèyàn bá ń wá nǹkan tó bá lọ sọ́dọ̀ ẹ̀ nílùú Ìbàdàn, ó máa ń mú wọn. So èyí tó ń ṣe ní last year táwọn ará Ìlọrin fi wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, tó fi padà gbé àtàkóró, tó fi gbé lọ ìlú Ìlọrin. At least he will be spending more than 7 months in prison nílọrin o. Gbàtọ́ wá fi ilẹ̀, ẹ mọ̀ pé Sultan kìíní kan lórúkọ ẹ̀, mùsùlùmí náà ni o, but kì í ṣe tó jẹ́ practicing Muslim, ṣó ti yé yín? But iṣẹ́ tradition yẹn, according to him, oníṣẹ́ bàbá òun ló fi lé òun lọ́wọ́, so wọ́n máa fi ń mú àwọn olè ni. So gbàtàdé ní Tatakoro jáde lọ ní àwọn ti gbà, àwọn ti súnmọ́, àwọn tí ń ṣe Islam wọn dáadáa, but àwọn ò fi tradition lẹ̀. Now Atakoro ti wá modernize power of iná tó máa ń lò tó máa ń bóyàn yẹn. Èyí tí tó bá jalè tó máa fi power of iná tó máa ní kó gbé kọ̀dá ní tí iná máa bòyàn yẹn, tára ẹ̀ máa bò yẹn. So wọ́n ti ó ti wá ṣèǹjì pattern. Ẹ jẹ́ àtúwò pattern Tatakoro dá tó gbélẹ̀. Ẹ jẹ́ bá yín zoom ẹ̀ kó lè tóbi dáadáa. Ẹ kàn ní ẹ jẹ́ ń ṣe báyìí, lè náà ti dà. Now let's watch this place. Ẹ jẹ́ àwọ̀ ó yá.
Ọmọ tó ní fóònù dà, ó yẹ ló fóònù náà bí kankan.
Ẹ wọ́n lu.
Láti bẹ̀rẹ̀. Kí ni date ní yìí?
Today is 28.
Èyí ni kí ni date ní?
28.
28, 2024 àbí? April 28, 2024. Lè lọ́dọ̀ mi lónìí. Wọ́n tó wá fún ẹ tó ní fóònù yẹn dà. Ìwọ ló wá sọ́dọ̀ mi lọ́wọ́ ẹ̀yẹ bẹ́ẹ̀ ń wá fóònù. Ṣùgbọ́n náà bẹ́ẹ̀ ṣe ọlọ́ọ̀ bẹ́ẹ̀ fẹ́ ni ẹ̀ hàn. Orí fóònù tó ń wá. Ìgbà tẹ́ ẹ délé bẹ́ẹ̀ ti bá fóònù yẹn. Jẹ́ ní fóònù yẹn, jẹ́ kó rí fóònù yẹn.
Fún mi bí kò mo dání.
Ṣé fóònù tó wá ni? Jẹ́ kí wọ́n rí báyìí, jẹ́ kó fídíò kan dáadáa. Fóònù tó wà gẹ́gẹ́ rí àbí? Yẹn ló ń ta fóònù yìí gangan. Báyìí ló ń ta báyìí. 200 plus àbí? Tọ fóònù ẹ̀ tí wọ́n mú lélẹ̀ àbí? O lè ti délé ibi tó sọ pé òun fi sí, o lè ti bá a. Ibi tó fi sọ sí bá àbí? Tọ ẹ yá gbà fóònù ẹ nìyẹn. Mo wá fẹ́ bẹ̀yìn báyìí.
Ẹ máa bọ̀ lórí Facebook.
Bẹ́sẹ̀ ń lọ ìfẹ́ kẹ́ nà ó. Ṣé mo pé wọ́n fún message lókè lẹ́ẹ̀kan pé ẹ má nà á, ẹ filẹ̀, torí pé tó bá jẹ́ pé nǹkan tẹ̀ ń wá yìí tó bá rí tọlọ́pàá, ẹni tó máa kọ̀ suspension ló máa pọ̀ jù. Aláìsẹ̀ kọ́ máa jìyà ìmọ̀dí ni. Aláìsẹ̀ máa ṣe kí ni? Ó máa jìyà ìmọ̀dí. Ṣùgbọ́n àwọn òfẹ́ káláìsẹ̀ máa jìyà ìmọ̀dí. Mo fi máa sọ pé ẹ mú wọn wá tó bá ń wá nǹkan ká lè yànnà náà. Kọ́lọ́ máa kí mi náà sórí ṣe. Ìwà tẹ wá yìí sí oore ni mo ṣe báyìí. Oore ni mo ṣe tó gbé mi ní ìsìn Ìlọrin, tó gbé mi láti bí lọ sí Ìlọrin. Ìkànnì mo tún ṣe kò ní bí mi lọ́wọ́ mọ́ o. Mo wá fẹ́ bẹ̀ yìí, mo fẹ́ rọ̀ yìí. Tẹ bá ti ń délé, ẹ bá mi foríjì, ẹ má nà torí pé tí ló tẹ̀ ń wá. Kí ni kókó jẹ́ àríkẹ́gbọ́ fún yín? Káyé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni àkíkọ́ ti ṣe o. Yóò mọ̀ lára pé nǹkan ṣe òun tí ì ṣeré.
Rárá.
Ok.
Ṣùgbọ́n mo bẹ́ẹ̀ dúpẹ́ fẹ́lẹ̀ dáa rẹ̀. Ó sọ kí nìkan yẹn kan gbàtẹ́ ẹ lọ o. Mo bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló sún ẹ dédìí fóònù tó o mú. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ṣe fídíò kẹ́ kó fúnra rẹ̀ sọ báyìí. Fẹ́nu rẹ̀ sọ tó ní tó mú ẹ tó fi gbé fóònù tó mú.
Mo ní ara mọ́ sí mi ò yá ni.
Ẹ́?
Ara mọ́ sí mi ò yá.
Kí ni tó ṣe wọ́n?
Ẹsẹ̀ ń dùn wọ́n.
Ẹ́?
Ẹsẹ̀ ń dùn wọ́n, ẹsẹ̀ ń dùn wọ́n.
Ṣé tó ń tó mú ẹ lọ gbé fóònù nìyẹn?
Bẹ́ẹ̀ ni, torí àwọn ló ń disturb láti ọdún dẹ̀.
Ẹ́?
Mo dẹ̀ fẹ́ take àwọn kúrò níbi tí wọ́n wà.
Níbo ló wà? Kí ni tó ṣẹlẹ̀ gangan?
Ní hospital torí ẹsẹ̀ yẹn.
Torí hospital?
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ló fi lọ mú fóònù àbí?
Bẹ́ẹ̀.
Fóònù yẹn, kí ló fẹ́ ṣe sí fóònù yẹn gangan?
Ọ̀dọ̀ mi mo kọ́kọ́ fẹ́ tà tẹ́lẹ̀, ìgbà tí mi ò dẹ̀ rí ta. Ó yẹ kí mo sì tọ́dọ̀ rẹ̀.
Ìgbà tó wá ń wá owó tí mọ́mí ẹ̀ dẹ̀ ní sù, tí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ bá ṣe pọ̀ tó báyìí, bí wọ́n báwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe pọ̀ tó báyìí, kò wá sí ìtòlè lọ bánu gbogbo wọn báyìí tí wọ́n lè yẹ ẹ lówó tó lè ràn ẹ́ lọ́wọ́. Torí ìdí tí mo rí gbogbo àwọn tó jókòó yìí, mi ò rí wọn ní ìrí ẹ tí wọ́n lè ṣàánú fún ẹ o.
Ẹ máa wo fídíò yẹn lọ.
Mi ò rí wọn bó ṣe wà ìṣẹ̀ṣẹ̀ pọ̀ ní ìrí ẹni tí wọ́n lè ṣàánú fún ẹ. Káwọn àsọpẹ́ tó ní fóònù yìí, wọ́n lè ròyìn bí ọmọkùnrin yìí bó ṣe máa ń ṣàánú yín, wọn ò fi bò, wọn ò tún tijú. Ó ló máa ń help wáyé tí wọ́n wá ní assistant tó wà lè lọ́ba pé lágbẹ́jọ́ ọ̀rẹ́ mi ṣàánú mi, wọ́n mi mú àlórí àìsàn, mo fẹ́ tọ́jú wọn, àbẹ́ ẹ̀ lè ṣe fún ni. Ẹ́?
Ẹ̀gbọ́n náà jẹ́ sí wa.
Ẹ̀gbọ́n ni eléyìí jẹ́ sí.
Ẹ̀gbọ́n náà jẹ́ sí wa. Wọ́n sọ fẹ́ ní bọ́ọ̀lù.
Wọ́n sọ fẹ́ ní kẹ̀kẹ́. Ó bẹ̀ ni o, wàá bẹ̀ ni o, wàá bẹ̀ dáadáa, kó o bẹ̀, kó o bẹ̀ tó lò sẹ́. So o ti foríjì, o ti foríjì, ẹ sì nílùú tọ. Ọlọ́run ó gbàdúrà yín, ẹ ní dààmú, ẹ ní lógun wàhálà, inú yín á dùn, ọ̀rọ̀ yín á dayọ̀, ẹ rí bá ti ṣe, ẹ ràn náà gbẹgbà, aṣọ ẹ̀wọ̀n ní tọ́ sí yín o, ìbànújẹ́ kéré bọ̀ èkó jẹ́ sí yín o, oore tẹ́ ẹ ṣe tí ó di ẹ ò ní ṣe ṣe o, torí ẹ mọ̀ kankan tó bọ́lọ̀ kó yín yọ o. Tó bá jẹ́ pé bí ẹ̀kọ́ lọ kíyàn kan bí kan sè ẹ lọ kíyàn abẹ́gbẹ́ ìbá mi kí ló wá ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ní fọlọ́pàá kó gbé sẹ́yìn pé tó mú kẹ́ kò ní jẹ́wọ́. Má tó pé tọlọ́pàá ni, ṣùgbọ́n náà abẹ́lé kó yín yọ, ẹ ní sórí ṣe láyé yín o, orí yóò ní burú o. Sóní kan láti sọ, sóní kan láti sọ tọ èmi ti bẹ́ẹ̀ bẹ̀ wọ́n, mi lè ti fi òfin lẹ́kọ̀ọ́, wọn gbọ́dọ̀ fi ọwọ́ kàn ẹ́, wọ́n fi ẹlẹ̀ fọlọ́ sùfà àti pé nǹkan tó ń wá wọ́n ti rí i. Àbí kí ni mo sọ? Ọlọ́run gbàdúrà. No.
Now.
Kọ́ọ̀tì padà wọ́n ti ṣe láti pé fẹ́mi kó ṣe láti bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ àwọn bóyá ṣe.
Irọ́ èjì rẹ tábà ti fẹ́ bẹ̀rẹ̀ sẹ́nu lé.
Ìgbà tí ṣe mọ̀ pé igbá the end mo kọ́kọ́ fi ṣe àti bẹ̀rẹ̀ fún yín, ṣe mọ̀ pé igbá ni atakóró máa ní kó gbé dání, ẹni tó bá ti jí nǹkan tí iná máa mú. Now ó ti ń lo egalemo àbí kí ló ń pè é jẹ́ àgbọ̀.
Wọ́n dẹ̀ máa sọ àwọn láwùjọ sí ẹ láti ṣètò òfin.
Dìde, dìde, lọ́jọ́kòó.
Ẹ̀gbọ́n wa. Ẹ̀gbọ́n, ó ti pẹ́, ó ti pẹ́ láti.
Tó bá jòun ló mu, dìde, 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 lọ́jọ́kòó. Tó bá jòun ló mu, dìde, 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 lọ́jọ́kòó.
Ọmọ ìyá mi.
Ariwo ṣẹ̀jẹ̀ ká gbọ́.
Dìde, lọ́jọ́kòó.
Ó ní kó lọ jókòó tó bá jẹ́ pé àwọn lọ mú.
Tó bá jòun ló mu, erugale.
Erugale.
Erugale, dìde, dìde.
Bọ̀bọ̀ tó wà lẹ́yìn yẹn ló mú.
Lẹ́kọ̀ọ́ erugale, tó bá jòun ló mu, dìde, dìde.
Ọ̀gbẹ́ni, ká máa lọ ọjọ́.
Ẹ má sí ẹ dúró.
Ẹgbẹ́ ẹ̀jẹ̀ ti jẹ́wọ́.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ẹ bá ẹ tó bá dúró ẹ̀ tẹ̀ mẹ́ta.
Erugale yẹn dìde o, ṣé òun kọ́ mọ̀ bọ̀?
Kò sá sọ̀rọ̀ lọ́wọ́ ẹ sọ̀rọ̀.
Ẹ ó dán mọ́ bọ̀, ẹ jẹ́ wá bíbi tí Èrùgàlè yẹn ti fídíò yẹn dà. Ṣé ìṣe pé mo ti delete ẹ̀? Ṣé òun lè ṣá? Ẹ bíbà, ẹ jẹ́ àwélè fídíò yẹn lélẹ̀, ẹ má bínú, mo lọ cut ibẹ̀ yẹn. Yeah, sorry.
Erugale. Tó bá jẹ́ pé láwọn ò gbé fóònù tó wá. Erugale, dìde, dìde. Bọ́lá wọn kọ̀.
Erùgàlè òdìdé.
Erugale, Erugale. Tó bá jẹ́ ọ̀kíkù ló gbé. Kó o dìde, dìde, dìde. Ọ̀kíkù kọ̀.
Ìjọba lórí TikTok, ẹ máa bọ̀ lórí Facebook.
Down, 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 down. Yàtọ̀ kan. Erugale. Tó bá jẹ́ Táíwò ló gbé. Dìde, dìde, dìde. Táíwò kọ́. Òwò bá rẹ̀.
Kò lo iná mọ́.
Amadu.
Erùgàlè.
Amadu.
Erùgàlè nìyẹn.
Tó bá jẹ́ òun ló gbé. Dìde, dìde, dìde. Àwọn ènìyàn ló gbé. Kò mọ́ bá rẹ̀.
Wọ́n ní kò mọ̀ ń pa ẹ̀. Ọ̀sán ìlú ń lò sí àti Erùgàlè.
Kùdùsì. Tó bá jẹ́ Kùdùsì ló gbé. Kó dìde, dìde, dìde. Òun kọ́ ló gbé. Ẹjọ́ kù.
Eléyìí ló gbé, eléyìí ló gbé. Erùgàlè máa di.
Olóòkọ rẹ̀. Lẹ́ẹ̀kan lọ́wọ́ tó sà. Bó bá délé kan ló gbé. Erugale, dìde, dìde. Ó yá mu wò ó. Nílò forúkọ rẹ̀ náà. Lẹ́ẹ̀kan. Bó bá délé kan ló gbé. Erugale mú ẹ o. Dìde, dìde, dìde kó o bò ó. Erugale, dìde náà o. Ó yá, dìde.
Erùgàlè máa ti, ah, Erùgàlè máa ti dìde.
Tó kó bára ẹ mọ́lẹ̀. Kí lórúkọ rẹ?
Erùgàlè máa
Tó bá délé kan ló gbé. Dìde kó gbéra. Dìde. Padà.
Erùgàlè máa ti múlẹ̀ kan.
Kí lórúkọ rẹ? Tó bá délé kan ló gbé. Dìde. Dìde. Dìde náà, dúró náà, dìde Erugale. Dìde.
Erùgàlè máa ti dìde.
Òun ló gbé. Bẹ́ẹ̀ ni. Màá tún bí léèrè dáadáa. Bẹ́ẹ̀ ni. Mo gbọ́. Níbo ló tọ́jú fóònù wọn sí? Sọ̀rọ̀ sókè dáadáa kó sì. Fóònù tó ń gbé wọn gbé àbí ọ̀kọ́ ló gbé? Kò sáyé náà àbí kò mú ẹ? Kí ló fẹ́ kó sáyé ṣe fún ẹ báyìí? Ẹ́ kí ló sọ? Kó sáyé dáríjì ẹ. Fóònù ta ló gbé? Bani. Olúwa ti fẹ́. Kí ló fẹ́ kó ṣe fún ẹ báyìí?
Ẹ jẹ́ n play concluding part. Erùgàlè máa ti múlẹ̀ kan kẹ́. Erùgàlè, concluding part dà? Ẹ̀hẹ̀n, òun rèé. Erùgàlè, Erùgàlè ti gbélé kan. Ah. Ah. Eléyìí tatakoro ń lò, eléyìí ti ẹ̀dá kò sọ́lọ́pàá tó máa mú, kò dáná sun wọ́n mọ́. Erùgàlè máa ti gbélé kan.
Fídíò là ń ṣe. Kí lorúkọ ẹ? Bolúwa ti fẹ́. Ó wá sóde mẹ́ta kúrò lónìí. Ó wá bá mi, ìyá jẹ́, ó wá sáré wá. Nígbà tó sì débí yìí, àánú mi ṣe o. Mo ní kó fọkàn rẹ̀ balẹ̀. N tó ń wá, n tó wá tó ti rí báyìí. Ta ló mú kan rẹ? Ta ló tó lórúkọ rẹ? Lẹ́ẹ̀kan. Fóònù rẹ lónìí wàá gbà kó tó kú mi lọ́jọ́.
Wọ́n máa ti fi
So ó wà tó bá délé, gbogbo àwọn tó sọ̀sọ̀ kúsọ̀ kiri, ẹ máa fáyà wọn. Ṣé tí wàá fi fún yín nìyẹn?
Wọ́n ti gbàgbé.
Ẹ lọ wọ abẹ́ bẹ́ẹ̀dì, ó lábẹ́ bẹ́ẹ̀dì.
Someone said kọ́ lo Èrùgàlè fún ìyàwó Mohbad. Ẹ ti gbàgbé pé Atakoro ó ṣe ètùtù fún ìyàwó Mohbad tó ró òkú Mohbad. Kò máa pẹ́ ẹ̀ mà lọ́sẹ̀ tí ẹ̀ ọ̀pù tán gbé Atakoro lọ, wọ́n gbé Atakoro lọ sẹ́wọ̀n ní Ìlọrin, but kò wá lo ìtọ́ máa fi gbé iná ìtí òòṣà tó máa ń múná yẹn, òun ló fi wá lo Èrùgàlè kó máa dìde.
Ẹnu ẹ̀ nìkan ló lé báyìí. Ó yẹ pé ní ẹkú máa mú bọ̀.
Kí wá lọ.
Ẹ hold on, ẹ hold on.
Kí ọ̀dọ̀ wa wà lórí ní ọ̀dọ̀ wa jí ni.
La la la.
Àwọn akílẹ̀ ní ọjọ́.
Sọ ju èmi tó wà fún ẹ dáadáa. Má gbé mi o. Ju èmi tó wà fún ẹ dáadáa.
Ó wà níbi abẹ́bẹ́ lọ́dọ̀ àwùjọ.
Níbo bẹ́ẹ̀?
Yàrá ilé.
Ẹ bá ń gbé kiri sẹ́mi fẹ́ gbọ́ tó sọ mi bá ń gbé kiri sẹ́mi fẹ́ gbọ́.
Ṣe fídíò àbí ìlú. Níbo ló wà? Yàrá wò.
Ẹ bá mi gbé súnmọ́ bẹ́ẹ̀ dáadáa, ẹ gbé súnmọ́ bẹ́ẹ̀. Níbo ló sọ pé ó wà?
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, ládùn, sọ̀rọ̀ dáadáa.
Sáàdì bọ́lá.
Ibo ló wà? Sọ̀rọ̀ sókè.
Ṣé tó bá níbẹ̀ máa bá báyìí báyìí?
Sọ̀rọ̀ sókè.
Ó ní fóònù tó ń gbé yẹn. Ó ló wà lábẹ́.
Ẹ kí wàá lẹkùn wèrè tó wá sùn, kí ló dé? Tó mọ̀ ń parẹ́ ni. Ẹ kí wàá ní tó mọ̀ ń parẹ́ ni. Kí wàá lẹkùn Tó mọ̀ ń parẹ́ ni.
Tó gbé fóònù nìkan kó máa ń parẹ́.
Kí wàá lẹkùn tí màá pọ́n ní ká máa nà sọ̀rọ̀ pé kí wàá lẹkùn tó wá sùn. Irọ́ o.
Ọ̀sán ẹni pé Ẹ fẹ́ lù náà mi kẹ́ máa lù.
Kí wàá lóde tó wá sùn. Tó wà ní ó ní ẹ sunkún ní àbò ṣé wọn tó mọ̀ ń parẹ́ ni. Ẹ ó fi sábẹ́ bẹ́ẹ̀dì. Ìwọ ṣé wọ́n ló fi síbẹ̀ yìí? Kò bá fi sínú aṣọ rẹ̀. Ṣé ojú ẹ̀yìn bọ̀dì sọ ni àwọn?
Ẹ fídíò àbí? Ẹ fídíò má ti tiẹ̀ fílẹ̀. Ìyẹn ni máa sọ̀rọ̀ ẹ̀ lélẹ̀ ni.
Kí ló dé tó ń sọ? Tó mọ̀ ń parẹ́ ni.
Ọ̀gá, kí ló tó ṣe báyìí bó yẹn ṣe gan? Láì sọ mẹ́kẹrẹ.
Kò sí nǹkan tó jẹ́ kó dùn sómọ̀ parẹ́ ni.
Ó dùn, kí ló ṣe? Abẹ́bẹ́ ìgbẹ́ kí wá ní kí wá lómi ọ̀dẹ̀ ṣe báyìí? Kí ló ṣàbíkú yìí báyìí? Ó dẹ̀ ṣe báyìí. Kí wá ní kí ni kẹ́tẹ́ kí ló tó
Sábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ ó lè ní ó dẹ̀ kó fi pamọ́ ẹ̀ sọ̀rọ̀ rẹ̀. Tó ẹ̀kọ́ mo fi sọ pé ẹ̀ tẹ̀lé ọmọ bá ti wọ́dúrópù mi lánàá, ẹ̀ lọ́mọ bá ti wọ́dúrópù mi lé. Kí wá lẹ́kùn?
Ṣé àlè máa lọ ni?
Ẹ wo bí ta lè máa pè lé.
Ó dẹ̀ ń sunkún, ó sunkún.
Ah, Erùgàlè ti mú Tọ̀yìnbó àbí kí lorúkọ ẹ̀ tó jí fóònù now. Ká níwọ̀n kó lọ sọ́dọ̀ Atakoro ń sìn, gbogbo àwọn tí ó mọ̀ nípa ẹ̀ ló máa kó lọ sí police station, kò dẹ̀ ní jẹ́wọ́. Nọ́ọ̀tì ìgbà tí Erùgàlè dìde lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ wá dúró àwọn tí Erùgàlè tí ó mú kí Erùgàlè tó wá mú òun. Ẹ jẹ́ ń wo the other video. Ah, ọgbà gidi ni bọ̀bọ̀ yìí o. Ọgbà gidi. One, two, three, four. Ok, after tí Erùgàlè dìde ní Àtàkóró ní ilé kàwé lè náà ìtí mo kọ́kọ́ ń play yẹn tí a play tán yẹn, ó ń dáná àti ìwádà gbogbo ẹ̀ ọmọ ti papọ̀ mọ́ ìyá wọ́ọ̀dù. Ẹ wo ibi tí Erùgàlè ti dìde yìí báyìí, ó jẹ́ kẹ́rù bà mí o.
Erùgàlè tó bá jẹ́ pé láwọn ò gbé fóònù tó wá. Erùgàlè, dìde, dìde. Bọ́lá wọn kọ̀. Erùgàlè, Erùgàlè, tó bá jẹ́ òkìbù ló gbé. Kó o dìde, dìde, dìde. Òkìbù kọ.
Iṣẹ́ táwọn bàbá ńlá kú bàbá ẹ̀ fi lọ́wọ́ nìyẹn.
Ẹ dáhùn, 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 dáhùn. Dáhùn kọ́. Erùgàlè. Wọ́n yẹ Táíwò ló gbé. Dìde, dìde, dìde. Táíwò kọ́. Òun bá rẹ̀.
Amadu.
Amadu. Tó bá jẹ́ òun ló gbé. Dìde, dìde, dìde. Àwọn èkó ló gbé. Kò mọ́ bá rẹ̀. Kùdùsì. Tó bá jẹ́ Kùdùsì ló gbé. Kó dìde, dìde, dìde. Òun kọ́ ló gbé. Ẹjọ́ kù.
Ọ̀sán yìí ní kò lọ jókòó.
Olóòkọ rẹ̀. Lẹ́ẹ̀kan.
Mo ń bọ̀. Someone said, ẹ jẹ́ kí n sọ àṣírí ibẹ̀ fún yín ni pé ṣẹ́rí atakóró, ẹ mọ̀ pé most of àwọn tó máa ń pọwọ́ dà yẹn lọ́ máa ń ní ẹ̀sìn. But àwọn kan wà tí wọ́n mú ẹ̀sìn yẹn lókùnkúndùn. So Atakóró is a Muslim, Sultan lórúkọ ẹ̀, but àwọn agbára tátakóró ní, àwọn agbára tóun fi ń ṣe èrùgàlè jìnnìjìnnì yẹn, ó ní iṣẹ́ bàbá òun ni. Bàbá òun ló gbé agbára yẹn fóun kó tó kú. Sọ̀rọ̀ mi yé yín? But ẹ̀ẹ̀kọ̀ọ̀kan Atakóró máa ń kírun, but later kò wá kí ń kírun mọ́ ìgbà tí bàbá ẹ̀ ti wá kú tó gbé agbára yẹn fún, tó fi ń ṣe èrùgàlè, tó fi ń ṣe jìnnìjìnnì yẹn, tó fi ń mólè yẹn. Now, ìgbà tí challenges yẹn wá dé, ẹ̀dẹ̀mọ̀kẹ́ tó bá ti múyàn lọ lù Ìlọrin, ó gbọ́dọ̀ ṣe mùsùlùmí kan tó fi ẹ́ lẹ̀. Ẹ̀hẹ́n, òun ló ṣe lóun gba mùsùlùmí. Èmi dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn, ó látakóró, báwo wá ní gbogbo agbára tí daddy yín gbélé yín lọ́wọ́? Ó ní òun ò lè filẹ̀ o, because òun jogún ẹ̀ lọ́wọ́ bàbá òun ni, òun dẹ̀ fi máa ṣiṣẹ́ fún àwọn èèyàn, but pattern tóun máa lò tó máa fi fà àkóbá òun ò ní lò irú ìtí òòṣà tó ń finá mú wọn yẹn, kò ní lò mọ́. Òun ló ṣe ń lo èrùgàlè. So ìgbà tí mo dẹ̀ rí fídíò yìí, mo ní à, ẹ jẹ́ ń gbé wá o. Atakóró ló pattern iná mọ́ o, kò lo pattern òòṣà oníná o, èrùgàlè ló ń lò.
Lọ́wọ́ sọ̀sà. Bó bá délé kan ló gbé. Èrùgàlè dìde dìde, ó yá mu wò ó. Nílò forúkọ rẹ̀ náà. Lẹ́ẹ̀kan. Bó bá délé kan ló gbé. Èrùgàlè mú ẹ o. Dìde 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 kó o gbò ó.
Ṣé kò sí?
Èrùgàlè dìde náà o. Ó yá, dìde.
Ah! Èrùgàlè dìde o. Atakóró.
Tó kó bára ẹ mọ́lẹ̀.
Èrùgàlè ti jókòó.
Kí lórúkọ rẹ? Tó bá délé kan ló gbé. Dìde kó gbéra. Dìde. Padà.
Ẹ imagine ká ní wọn kó àwọn boys lọ sọ́dọ̀ Àtàkóró. Ẹ wo gbogbo àwọn ìtókù yẹn, wọn kàn máa jìyà ìmọ̀dí ni, wọn kàn máa jìyà torí ẹ. I love tradition. Òòṣà yẹn máa mú ẹlẹ́sẹ̀. Ó yẹ kó Àtàkóró dọ̀bá lo èrùgàlè fáwọn olóṣèlú wa tó ń kówó wa mì, kí èrùgàlè máa dìde nínú ilé wọn. Àtàkóró, èrùgàlè tó dìde fún olè ilé tó jí iPad, tó jí iPhone, jọba lò fáwọn olóṣèlú tó ń kówó wa, kí èrùgàlè lọ máa fọ́ wọn lórí ibi tó wà. Gbogbo wa sọ pé kí èrùgàlè lọ jókòó lórí wọn, kó máa dìde lórí wọn, kó ní wọn máa ṣe wìí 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 wìí. Ah, ìyá Máyégún, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Èèyàn tó wà lẹ́wọ̀n tọ́jú ìfilẹ̀ tó sì wà nínú Ìlọrin, ẹ ọlọ́gbọ́n kò wá ní gbọ́n. Ẹ ọmọ ọlọ́mọ, ẹ ọmọ bọ, ẹ mọ̀ pé agbára ilé ìsìn kò lè kúrò lára ẹ̀, because agbára tí bàbá ẹ̀ jogún ẹ̀ fún ni. Kò bá wọn bá force ẹ̀ kó ṣe Muslim, kó ṣe Christian, kò lè fagbára yẹn lẹ̀. Erùgà lè ṣùpá ewu pa imú. Àwọn ọmọ bóyá erùgàlè máa ń pààyàn o. Erùgàlè akọ̀mọ̀ pé ó máa ń dìde, ó máa ń dìde bọ̀, kí erùgàlè kó bá lọ dìde fún àwọn tó kówó wa mí Nàìjíríà, àwọn tó kówó iná, owó omi. Ẹni tó bá ti jí nǹkan sí wá ti mẹ́lọ sọ́dọ̀ Àtàkóró wo, erùgàlè máa dìde. Erùgàlè dìde o.
Kí lórúkọ rẹ̀? Ó bá délé kan ló gbé. Dìde. Dìde. Dìde náà, dúró náà, dìde Èrùgàlè. Dìde. Òun ló gbé. Bẹ́ẹ̀ ni. Ee. Màá ti fi léèrè dáadáa. Bẹ́ẹ̀ ni. Mo gbọ́. Níbo ló tọ́jú fóònù wọn sí? Sọ̀rọ̀ sókè dáadáa kó sì. Fóònù tó ń gbé wọlé gbé àbí ọ̀kọ́ ló gbé? Kò sàyìn àbí kò mú ẹ? Kí ló fẹ́ kó sàyìn ṣe fún ẹ báyìí?
Ah, ẹ̀sìn rèé.
Ẹ́ kí ló sọ? Kó sàyìn dáríjì ẹ. Fóònù ta ló gbé? Báni. Olúwa ti fẹ́. Kí ló fẹ́ kó ṣe fún ẹ báyìí?
Mike Jewitt said, "Why can't we contact this to find who kpai Mohbad?" Ṣé ká bá yín patakóró ni? Ẹ mọ̀ pé atakóró òun ló gbé pósí fún àwọn tó pa Mohbad. Within 7 days pọ́n máa mú wọn. Kò pẹ́ báyìí, wọ́n set ẹ̀ up ni wọ́n gbé lọ sí prison ńlọrọrin. Ṣé ká béèrè lọ́wọ́ ẹ̀ ní pé atakóró igbó àwọn fans? Ṣé ká béèrè lọ́wọ́ ẹ̀ ní? Ẹ ṣá ẹ ẹ tẹ máa kó bá lẹ̀wọ̀, èmi kọ́ lẹ máa kó bá. Tẹ̀wọ̀n káwọn alágbára ló jókòó sórí case mú o. Ẹ má kó bá mi, ẹjọ́ torí ọ̀rọ̀ mo sì níyà. Ah, let me show you the flyers now. Flyer Tatakoro fi gbé pósí, tó gbé pósí, tó ní within 2 weeks ipe ẹni tó pa Mohbad, àṣírí ẹ̀ máa tú. Let me show you now. Tó gbé pósí live and direct, tí Atakoro gbé pósí lọ́sàn-án gan nílùú Ìbàdàn. Abẹ́ ti gbàgbé? I stream it live on my show. Mo ń bọ̀, máa fi wọ̀nyí sìn. Atakoro, mo ń wá fọ́tò yẹn, mo ń bọ̀, mo ń wá fọ́tò yẹn, máa rí sìn. Flyers yẹn wà, ẹ̀hẹ́n. Ah, ah. Mo wá flyers yẹn. Ó lo ewúrẹ́ méjì. Ah, báwo mo ṣe fẹ́ rí flyers yẹn báyìí? Ah, flyers yẹn ṣe ló ń sá padà, ó ń sá padà. Atakoro for Mohbad lọ́ fi ṣe flyers yẹn gbà yẹn. Mi ò rí flyers yẹn mọ́, ó dàbò ti delete ẹ̀. Ah, ó wà lórí page mi. If you can see it little bit here, you can see Mohbad poster, Atakoro for Mohbad. Tí n bá sún sókè, ó máa sá lọ. Ah, ó ti sá lọ. Look at here on this my short video. Can you see it? Atakoro for Mohbad mọ́lẹ̀. Ìgbà wo ló ṣe? Ó ṣe fídíò yẹn ní àwọn wo ló ń ju kinní báyìí? Ṣé ẹ̀ ń ṣe èrè ni? Ẹ dẹ̀ máa polówó lórí péjì mi. Ó parí kinní yẹn lọ́sẹ̀ tẹ̀ up, ló lọ sí prison ńlọrin. Ọ̀rọ̀ Mohbad máa ju gbogbo ibi tẹ́yìn fojú sí yẹn lọ. Mo jẹ́ ń block ń tàn. Ọ̀rọ̀ Mohbad máa ju ibi tẹ́yìn fojú sí yẹn lọ. Mo ti bá ní èmi kọ́ máa bá yín pátákóró kó bá yín. Mi ò sọ pé òun gan máa tẹ́rí sí mọ́. Ẹ ti rí, ẹ rí pósítà yẹn, Atakoro for Mohbad. Ó ṣe ní October 20, ọjọ́ 3 ló fi ṣe ẹ, sorry, ọjọ́ 2, October 25 and 26 ló ṣe fídíò yẹn. Ó lo ewúrẹ́ méjì. Fídíò yẹn lélẹ̀. Atakoro, ó lo ewúrẹ́, ó lo ewúrẹ́ méjì, ó gbé pósí lọ́sàn-án gan nílùú Ìbàdàn. Ó pa ewúrẹ́ yẹn, wọ́n pa live. Ó gbé òòṣà jáde, ó gbẹ́bọ, ó kó àwọn obìnrin síta, gbogbo wọn wọ́n rorò, wọ́n bẹ̀rẹ̀ sí ní gégùn fáwọn tó mọ̀ nípa ikú ìmọ́lẹ̀. Lára àwọn ewúrẹ́ yẹn lélẹ̀ bíbà tó mú ewúrẹ́ dání. Mi mọ̀ bóyá ẹ̀ ń rí. Ó lọ fà o.